Ọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹ dùn. Gàgá kan tó wà láàrin wa iná ló ń dẹ́rù bà mí.
Allahumma salli ala Muhammad.
Ẹ kí wàá ló kọ rẹ o.
Aisha ni sà.
Ló kọ ìyàwó Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
John, please say the grace.
Sir, In the name of God, the most beneficent, the merciful.
Just say the grace.
Ògbẹ́gbọ́n ẹ̀ létí Diola.
Níṣẹ́ náà ń jẹ́ran jẹ.
Àbúrò ẹ̀ ń ṣe ìgbéyàwó, ìwọ ń jí ẹranko.
Ẹ̀rù ń bà mí.
A lot of people develop cold feet on days like this.
John, mímọ̀ tí mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ sí onígbàgbọ́ òdodo.
Ẹ dákun bàbá, ṣé ọmọ yín méjìlá ń so igi fún lónìí ni tẹ́ ẹ fi ń fi dúdú pe funfun tó fi wá di wípé ẹ ń pe Abdulgafari tèmi ní Jọ́ọ̀nù?
Wọ́n ní wọ́n ń jà.
Ṣé torí pé awé láwọn níwábí ká tó kó lè gbogbo alámọ̀ tí mọ́ mi gọ́ta.
Ẹ ọ̀rọ̀ pass me àjẹkù ẹmu nylon black wa kò lè possible o.
Tó bá sọ̀rọ̀ mẹ́ tí máa fi tẹ̀síwá gbọ́ lẹ́nu, ó tún sọ̀rọ̀ wọn láyé dé dálì kíámọ̀.
Ó tàn mí, ó tàn the whole apostolic.
We can't close our eyes to the fact that we are both AS. And you know what that means? It can't work.
Géètì gàfà gbé wálé yẹn, ó dà pé ṣàkúṣàkú lòun náà.
Kí ló ṣe náà?
Oh my beautiful love.
Ẹ̀yin jẹ̀mọ́ ẹ dákun kí n mo gbé lọ́yìí.
Búrẹ́dì.
Èyí ń kọ́.
Ẹ̀wà. Àtẹ̀yìn àbọ̀.
Lẹ́ni tí mò ń ṣe igi ọmọ mi Abdulgafari, búrẹ́dì àtẹ̀wà lọ́wọ́ àtọ́ sí mi.
Oh dear, my beautiful love.